ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أمر بمصاحبة الأخيار ونهى عن مصاحبة الأشرار، والصلاة والسلام على من لا نبي بعده نبينا محمد وعلى آله وأصحابه ومن سار على نهجه وتمسك بسنته إلى يوم البعث والنشور. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba aláàánú, ọba ọ̀gá àgbà. Ayé Ọlọ́run ọba náà lérí àwọn ọlọ́kan ọ̀jọ̀kan ìdẹ̀ra tí ń ṣe lérí wa. Ọlọ́run ọba náà ló ṣe wá ní mùsùlùmí, ló ṣe wá lẹ́ni ẹ̀ṣà. Àbí Ọlọ́run ọba náà kó má sọ wá di eléri ibú. Ọlọ́run ọba yìí nínú àánú tó ṣe fún wa náà ni wípé ó ṣe wá lẹ́ni tó ṣe wípé a ti ṣàlàyé fún wípé àwọn nǹkan kan bẹ tí ó ṣe é láǹfààní, tí ó ṣe é lóore. Bí èèyàn bá tẹ̀lé àwọn nǹkan yìí tí a sì rí lérí ìlànà rẹ̀, Olúwa ò ní kábàámà nílé ayé, kò sì ní wà nínú àwọn eléré ibú tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Ọlọ́run yìí náà ló wá ṣàlàyé fún wa, ló pé àkíyèsí wa, ló ta wá jí wípé àwọn ìlànà kan bẹ tí ń jẹ́ ìlànà àwọn ẹni bí bẹ́ẹ̀ yẹn bá rìn lérí àwọn ìlànà báyìí, kó ló wá mọ̀ wípé òun ṣetán láti ṣorí ibú nílé ayé àti alkiyama. Ọlọ́run kó má ṣe wá lórí ibú o, kó ṣe wá lẹ́ni ire. Jàmáà, akíwa, akíra wa lọ́kùnrin, akíra wa lóbìnrin níbikíbi tí a ti ń wòra wa, tá a ti ń gbọ́ra wa, ojú tá a fi ń wòra wa, Ọlọ́run má fọ́ ojú náà. Etí tá a fi ń gbọ́ra wa, Ọlọ́run má gbẹtí náà lọ́wọ́ wa. Ọlọ́run abẹ́ máṣá ìṣẹ́ wa lólórí ire nílé ayé àti lálùkìyàmà. Lẹ́ẹ̀kan sí a kí àwọn ẹni tọ́lọ́run fi ṣe sábàbí oore tí ń jẹ́ Sunna TV, tó jẹ́ ń pé àwọn náà ni almujahiduna fi sabilillahi bi amwalihim.
Àwọn olùjagun sójú ọ̀nà Ọlọ́run Ọba pẹ̀lú nǹkan tí wọ́n ní tí ń jẹ́ owó. Abẹ́ Ọlọ́run Ọba iná ọlọ́mọdé ó tán wo yín o. Gbogbo wàhálà yín lójú ọ̀nà tí Ọlọ́run Ọba, ohun tí ó dájú ni pé ẹ jogún rẹ̀ ní lọ́dọ̀ àwọn bàbá. Ọlọ́run abẹ́ ọmọ tí ó tún jogún èyí tó tún dájú báyìí lọ lọ́dọ̀ tí yín náà, Ọlọ́run máṣá ìyàn afẹ́yìn náà nu ọmọ. Eléyà fi ń kí gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Saka Àríkọ́ṣe. Abẹ́ Ọlọ́run Ọba fún yín látẹ̀rí àwọn Alhaji wa Yakub, àwọn Alhaji wa Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run máṣá bá wa kí yín o. Èyí tẹ́ ń ná yìí, Ọlọ́run má jẹ́ kábàámọ̀ pé kí ló dé tẹ́ náà, má ṣàjẹ́ bẹ́sàn rẹ̀ pàdé nílé ayé ń bí àti lálùkìyàmà. Gbogbo iṣẹ́ ṣe yín Ọlọ́run má ṣe jẹ́ ọmọ lọ́wájú. Atara báyìí a fi ṣàdúrà fáwọn àfa wa, àwọn olùkọ́ wa, àwọn olùtọ́ wa sọ́nà, àwọn ẹni tó ṣe pé àwọn náà ni wọ́n yọ ìpín àyèmàkà kó lójú wa ní gbogbo àwọn àfa. Ládàáyanrí aṣàdúrà fáwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, tọ́lọ̀ ń fi wọ́n ṣe olórí aláṣẹ elétò àgbà nílé iṣẹ́ Sunna TV ń bí. Ọlọ́run mẹ́tàlákà yìí náà rú o. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ fi ń tan náà mọ́lẹ̀ ká ìmọ́lẹ̀ ẹ̀sìn, ẹ fi ń tàn ká sí àgbáyé ni. Ọlọ́run, ilé tí yín náà Ọlọ́run má jẹ́ ó ṣókùnkùn, sàárè yín Ọlọ́run má jẹ́ ó ṣókùnkùn, àwọn ọmọ yín Ọlọ́run má ṣe bá wa yè wọ́n. Atọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ lọ́kùnrin lóbìnrin tó jẹ́ pé àwọn ni wọ́n ń tẹ àwọn bọ́tìn lọ́tùn, wọ́n ń tẹ lọ́sì. Ẹ jẹ́ àgbèsí báyìí kó ba lè fi dá, ẹ jẹ́ àgbèsí báyìí kó ba lè fi yáyì. Ọwọ́ yín tẹ fi ń ṣiṣẹ́ ti Ọlọ́run Ọba, làákà yín tẹ fi ń ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ fi ṣiṣẹ́ náà. Oríire tilé ayé àti tàlùkìyàmà Ọlọ́run má ṣe jẹ́ ó tọ́ sẹ́yìn náà o. Ohun tí a máa bára wa sọ tá a fi máa najú lákòókò ọ̀wọ̀ yìí, òun náà ni ohun tí a ti rí tàtíríkà lójú amóhùnmáwòrán wípé ihdhar musahabatal ashrar, jìnnà sí ìmá bá àwọn ẹni bìrìn, ṣọ́ra fún ìmá bá àwọn ẹni bìrìn, fura tají níbi aburú tí ń bẹ nínú pé ká máa bá àwọn ẹni bìrìn. Àṣé ká máa bẹ́ ní bìrìn, àṣé aburú ń bẹ ń bẹ jàmá. Ká máa bẹ́ ní bìrìn, òfò ń bẹ ń bẹ. Ká máa bá ẹni bìrìn, ìparun tilé ayé àti tàlkìyàmà ń bẹ ń bẹ jàmá. A ti mà wípé kí ọmọ èdè ènìyàn kí ó wálé ayé, Ọlọ́run Ọba ló tètò rẹ̀. Ọlọ́run tó wá tó ètò pé kọ́mọ èdè ènìyàn kó wálé ayé, òun náà ló tún wá tó ètò pé tó bá wálé ayé kóhun nìkan kó má máa dágbé. Láàfin rí wípé látànà fìdòní fìdọ̀la, ìmáa gbé léèyàn nìkan, kí a má bá èèyàn kan sọ̀rọ̀, kí a má bá èèyàn kan ṣe, kí a má lẹ́nìkan tí ń bá jíròrò, kò ṣeé ṣe. Ọmọ èdè ènìyàn ò lè wá gbélé ayé kí ilé ayé rọrùn fún, àyàfi kó bá àwọn èèyàn ṣe. Ibẹ̀ yẹn láti gbé rí pé bùkátà ń pé ká máa bá àwọn èèyàn lò, ọ̀kan nínú àwọn bùkátà ta ní bùkátà rẹ̀, ta ní bùkátà, ta nídìí rẹ̀ nílé ayé ni. A máa bá wọn jókòó, a máa bá wọn sọ̀rọ̀, a máa bá wọn, a máa rò pọ̀ mọ́ wọn.
Ẹ̀rí, nítorí pé àdágbé ní àdágbé ti yányán pé yìí fẹ́ bá èèyàn kan ṣe kò ṣeé ṣe. Ẹ̀rí, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé ìmá báwọn èèyàn ṣe, ìmá ròpọ̀ máwọn èèyàn yóò máa lapa nígbésí ayé ọmọ èdè ènìyàn. Nígbà míì ó lè jẹ́ sábàbí oríire, bẹ́ẹ̀ náà ni nígbà míì ó lè padà jẹ́ sábàbí orí ibú fẹ́ni tó ṣe kékeré o tí bá ń bá àwọn èèyàn ṣe. Láàfin rí pé abáwọnú àwùjọ wa lọ, a rí pé ẹnìkọ̀ọ̀kan náà ló ní ibi títí máa ń lọ najú. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ẹ bá fẹ́ rí wọn, ẹ bá wọn láwọn kíje. Ó lè jẹ́ pé ibi tá ti ń ta ludo, ó lè jẹ́ pé ibi tá ti ń ta belot. Àwọn àmì ń bẹ ibi táwọn máa ń lọ jókòó sí, òun náà níbi táwọn bá ti ń ta ọtí. Ẹlòmíì ò ní àwọn ẹni tá máa ń wà ní plage ló wù mí kí n máa bá ṣe, kí n máa lọ bá wọn jókòó ń bẹ̀. Kómi béèyàn ṣe lè wá jẹ́ nílé ayé, yóò máa bá àwọn èèyàn kan ṣe náà ni. Níbi iṣẹ́, aláwọn ẹni tá ń bá ṣe. Nínú ọjà, aláwọn ẹni tá ń bá ṣe. Ládùúgbò, àwọn làwọn ẹni tá ń bá ṣe. Eléyìí ló fà á tó jẹ́ pé Ìsìláàmù fi fẹ́ ń pé tí òfin ní jẹ́ pé ọmọ èdè ènìyàn yóò lápa bú látara àwọn alábàáṣe burúkú, àwọn èèyàn burúkú tí ń bá ṣe. Ìsìláàmù ní ṣọ́ra fúra. Àwọn ẹ̀rí wá pọ̀ láti inú Al-Qur'an tí sọ fún wa pé gbéjẹ́ o, má ṣe o. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀rí pọ̀ nínú súnà nàbíyù Muhammad sallallahu alayhi wa sallam tí ń pè wá sákìyèsí ń pé má bá wọn ṣe o, nítorí pé ìbáṣepọ̀ wa àti wọn, ìmá jókòó láàrin wọn, ìmá bá wọn najú, ìmá bá wọn sọ̀rọ̀, ìmá lọlé wọn, ìmá lọ àdúgbò wọn, orí ibú ni yóò máa jẹ́ fún wọn jàmáà. Nínú àwọn ẹ̀rí, òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún a sì ti mọ̀ nínú ìmọ̀ wípé ọ̀rọ̀ tọ́lọ́run bá dojúkọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ń pé ìjọ rẹ̀ mimbabi àwòlà, ọ̀rọ̀ yẹn ó dojúkọ àwọn ìjọ rẹ̀ ju òun gan lára lọ. Ọlọ́run sọ fún Ànábì pé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bilghadati wal ashiy. Ọlọ́run ní tọ́ eré òjíṣẹ́ Ọlọ́run máa gbọ́ o, lọ ní sùúrù, máa bá wọn yẹn ṣe, máa súnmọ́ wọn, máa bá wọn jókòó. Àwọn tá làwọn ẹni tó yẹ ń pé kò máa bá jókòó, tá à ń pin, tá à ń ṣe alójókòó rẹ pé kò máa bá wọn jókòó. Alladhina yad'una rabbahum bilghadati wal ashiy. Àwọn tó jẹ́ pé wọ́n máa ń sin Ọlọ́run ọba wọn láàárọ̀, ọ̀sán, alẹ́. Àwọn tó jẹ́ pé tán bá jókòó láàyè tán jókòó, wọ́n máa rántí Ọlọ́run ọba. Wọ́n bá jókòó níbi tán jókòó, wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wọn. Wọ́n bá wà láyè tán jókòó, wọ́n máa pera wọn sákìyèsí. Wala ta'du aynaka anhum turidu zinatal hayata dunya. Ẹ̀rí, má ṣe kí ni o, má ṣe gbé ojú rẹ kó lára wọn, kó wá yọ ojú kó lára wọn, kó wá tẹ̀ sí ọ̀dọ̀ àwọn ẹni tán jẹ́ àwọn ẹni ibi, nítorí pé òun wo oore ilé ayé kan. Àwọn ẹni tó jẹ́ pé oore alkiyama ni wọ́n wá yẹn, àwọn ẹni kò jókòó tì, kó tẹ̀bà sọ́dọ̀ wọn, kó máa jókòó tì wọ́n lọ́sàn-án, alẹ́, gbogbo gbàgbésí ayé rẹ̀ máa jókòó tì wọ́n. Jẹ́ pé àti rí inú ayé yìí táyé Ọlọ́run pè wá ṣàkíyèsí pé àwọn ẹni bí a gbọ́dọ̀ bá wọn jókòó, nítorí pé ọ̀rọ̀ tiwọn ilé ayé ni, ọ̀rọ̀ ilé ayé sì ní ilé ayé náà ló mọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ alkiyama, ibi tágbé ń sọ̀rọ̀ alkiyama, tágbé ń sin Ọlọ́run ọba, yóò wúlò nílé ayé bí yóò padà wúlò lálkiyama ni o, káfúra. A rí i pé ọ̀kan nìyẹn nínú àwọn ẹ̀rí tí ń pè wá ṣàkíyèsí pé ká má bá wọn ẹni ibi jókòó, ká má bá wọn dẹ́wẹ́kẹ̀, ká má lọ jókòó sínú, ká má lọ jókòó sínú kíṣe wọn. Nínú àyà míì, Nínú Suratu Al-An'am, Ọlọ́run bá sọ fún wa pé wa idha ra'ayta alladhina yahuduna fi ayatina. Tó bá rí àwọn tó jẹ́ pé wọ́n máa ń kí ẹnu bọ̀ ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ tí ó kàn wọ́n, ohun tí wọn ò ní mọ̀ nípa rẹ̀, wọ́n máa wá sọ ọ́ bó ṣe wù wọ́n, wọ́n máa yín ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́rùn, wọ́n máa fún lọ́rùn, wọ́n máa tú síbi tó bá wù wọ́n, wọ́n máa parọ́ mọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ní fa a'rid anhum. Ànábì ní Ọlọ́run ní yí ojú kó lọ́dọ̀ wọn o, dìde kó lọ́dọ̀ wọn o, sá fún wọn, má jókòó tì wọ́n. Ẹ̀rí hatta yahudu fi hadithin ghayri, títí yóò fi jẹ́ pé ọ̀rọ̀ míì ni wọ́n ń sọ, wọn ò parọ́ mọ́ Ọlọ́run mọ́, wọn ò sọ̀rọ̀ tí ò dá sọ́lọ́run ọba mọ́. Ọlọ́run ní wa imma yunsiyannaka shaytan fala taq'ud ba'da dhikra ma'al qawmi dhalimin. Ọlọ́run wa ní tọ́ ó lè wá ṣe é ṣe o, kó jókòó tí wọ́n jọ kan, kí ṣètọ́ ni mú ẹ gbàgbé láti dìde. Tó bá ti dìde ńjọ́ yẹn, má tún jókòó pẹ̀lú àwọn alábòsí mọ́ láéláé. Jama, a ti rí níbí pé Ọlọ́run pè wá ṣàkíyèsí pé àwọn kan ń bẹ àyíbá wọn jókòó. Mùsùlùmí tí ń lọ jókòó ńlé ọtí pé náà mò ń lọ najú ń bẹ̀ ni, ibi tágbé ń ta tẹ́tẹ́, ó ní náà èmi ṣe gángan bẹ́ẹ̀ o, mo kàn ń lọ wòran ni o. Ẹ̀rí tó jẹ́ pé mọ́ṣáláṣí ilé Ọlọ́run ń bẹ ń bẹ, tó lè sóra rẹ mọ́ bẹ̀, tó lè máa lọ jókòó ń bẹ̀ pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń jókòó ń bẹ̀. Ẹ bá wọnú àwùjọ tiwa lónìí nísìn, tábà ní àfọ́ òní wáàsí kan bẹ, ó ń fẹ́ ṣe wáàsí ìta gbangba gẹ́gẹ́ bí ní bóyá ní Maison des Peuples kan, àbí centre culturel kan, àbí ìta gbangba kan, wọ́n fẹ́ wá ṣe wáàsí. Tẹ́ bá jókòó, tẹ́ bá mọ̀ nǹkan kà dáadáa, ẹ kà yẹ àwọn ẹni tán wá bẹ̀ pé lágbájá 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 wá bẹ̀. Àmọ́ ẹ jẹ́ kó dijọ́ tí ẹnìkan tó jẹ́ eléré kan ó fẹ́ wá kunrin, wọ́n fẹ́ wá jó, wọ́n fẹ́ takò òfin Ọlọ́run ọba. Ẹ rí i pé tó bá dijọ́ ni àwọn èèyàn ó pèsè ẹ̀bẹ̀ ni. Ọlọ́run ní ìjọ tó bá fẹ́ ṣerú àwọn nǹkan yìí, ìwọ mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀ o, ò gbọ́dọ̀ bá wọn ṣe o, nítorí pé àwọn eléyà alábòsí ni wọ́n, tó jẹ́ pé wọ́n ṣe kíni o, wọ́n fẹ́ ṣe kíni o, wọ́n fẹ́ ṣe ohun tí Ọlọ́run ọba àlekè ọlá tó kọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam láti fi wá yànnàná rẹ̀, láti fi wá mú ọ̀rọ̀ tọ́lọ́hun sọ yìí, láti fi yá jẹ́ kó yé wa dáadáa. Ànábì gan lára sọ̀rọ̀ tiẹ̀ náà. Ànábì ní àwọn ẹni eré ta ní kẹyàn lọ́rẹ̀, ẹ wá ká mú àpèjúwe wọn wá fún yín. Àwọn ẹni ibi ta ní kẹ mọ́ súnmọ́, ta làwọn náà jọ, ẹ já mú wọn wá, ẹ já júwe wọn fún yín. Ànábì wa ní ẹni tó jẹ́ ní ire kahamilil miski, ó ní ẹni tó jẹ́ ní ire dà gẹ́gẹ́ bí ẹni tó ní lọ́fíńdà lọ́wọ́, àbí tí ń ta lọ́fíńdà, tí ń ta parfum. Ẹ̀rí ẹni tó wá jẹ́ ní bí òun dà gẹ́gẹ́ bí kànáfìkìlkìr, òun dà gẹ́gẹ́ bí ẹni kíni o, náfìkìlkìr, ẹni tí ń ṣe kíni o, ẹni tó jẹ́ alágbẹ̀dẹ, ẹni tó ń jẹ́ alágbẹ̀dẹ. Táwọn Yorùbá ní alágbẹ̀dẹ òrọ́ké, tí yóò máa dáná tiẹ̀, yóò máa bú èsán sí, yóò máa wá fẹ́ fù fù, yóò máa ṣe èéfín, àtẹ̀éfín àtòórùn, gbogbo ẹ̀yán yẹn yóò wà lọ́dọ̀ rẹ̀. Ànábì ní ẹni tó jẹ́ ẹni tí ó ní nǹkan olóòórùn dáadáa lọ́wọ́ tí a mọ̀ sí parfum. Ẹ̀rí pé eléyìí inú ń gbé kó fún ẹ ní parfum, àbí ń gbé kó má fún ẹ ní parfum, kí wọ́n náà gan alára kó ra parfum lọ́wọ́ rẹ̀, àbí ń gbé kó má ra parfum ní lọ́wọ́ rẹ̀, kó jẹ́ ń pé o kàn jókòó ń bẹ̀ lásán ni. Táwọn èèyàn bá fẹ́ wá, yóò sá tẹ̀ díẹ̀ fún wọn tó gbóòórùn ẹ̀. Wọ́n bá ṣe ń tẹ̀ sí wọn láṣọ tá ń gbóòórùn ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni wọ́n náà ó mọ̀ kó òórùn tó dáa, ó mọ̀ kó òórùn tó dáa, ó mọ̀ kó òórùn tó dáa.
Àmọ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ ẹni ibi, tí o bá lọ ṣe ọ̀rẹ́ pẹ̀lú rẹ̀, ó dà gẹ́gẹ́ bẹ́ni tó lọ jókòó lọ́dọ̀ kíni o, lọ́dọ̀ alágbẹ̀dẹ. Ó bá jókòó lọ́dọ̀ alágbẹ̀dẹ forgeron, ó bá ń bu ẹ̀sán sí tí ń fẹ́, tí eru èéfín ń lọ òkè fùú, bẹ́ẹ̀ náà ni èéfín ni yóò máa wọ, òórùn burúkú ni yóò máa wọnú aṣọ rẹ̀, aṣọ dáadáa tó wọ̀ tó fi jókòó lọ́dọ̀ rẹ̀. Bó bá fẹ́ kó lọ́dọ̀ rẹ̀, inú gbé kó jẹ́ pé iná tí ń dá ti ta sínú aṣọ rẹ̀, aṣọ ẹ ti ṣe kí ni o, kò tó ti wà lára aṣọ rẹ̀. Àbí ń pé kó jẹ́ pé òórùn burúkú tí ń bẹ lára iná tí ń dá ní, kó jẹ́ pé ìwọ náà kó tiẹ̀ náà kó ń bẹ̀, nítorí pé ò ní lọ lásán. Eléyìí ń tọ́ka fún wa wípé bẹ́ẹ̀ bá bẹ́ni rẹ̀ rìn, ẹni rí ó lápa lára rẹ̀. Bẹ́ẹ̀ bá bẹ́ni ibi rìn, ẹni ibi náà ó lápa lára rẹ̀. Jàmáà, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, a rí i pé hadithi tí a kà kẹ́yìn yìí, òun náà ni èmi àti yín gbọ́dọ̀ gbé sínú làákàyè wa, kó wà nínú ọpọlọ wa ní gbogbo ìgbà tí a bá fẹ́ wá bá wọn àyàn lò. Kò bá jẹ́ pé nínú ọjà là ń bẹ, afẹ́yìn ọ̀rẹ́ tó jẹ́ pé àjọ máa sọ̀rọ̀, àjọ máa dámọ̀ràn, àjọ máa ronú nípa ọ̀rọ̀ wa, àwọn tá a máa yàn, a máa wo hadisi yìí láti máa yan ẹni tá a fẹ́ yàn. A fẹ́ yan ibi tá a ti máa lọ́nàjú nínú kíṣe, a máa gbìyànjú láti máa wo hadithi yìí wípé ọ̀rẹ́ tí mo fẹ́ yàn ó gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ń ta pàfẹ́ǹ, kò gbọ́dọ̀ dà gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ. Ó dáa, èmi náà gbalé ságboolé kan, àbí mo kọ́lé sádùúgbò kan, isa láwọn ẹnìkan ládùúgbò náà tájọ mọ sọ̀rọ̀, tájọ mọ dámọ̀ràn. Àwọn tani mí ní láwọn ọ̀rẹ́ tájọ mọ dámọ̀ràn? Hadithi yìí ni ó sọ fún mi pé lágbájá ni kò fi ṣọ̀rẹ́, lágbájá ò gbọ́dọ̀ fi ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ náà ni nígbà tí a bá ń wọkọ̀ lọ, kò bá jẹ́ pé a wọ plane, a wọ avion, kò bá jẹ́ pé mọ́tò la wọ̀ kó nírú Sweden bí à ń lọ nọ àbí à ń lọ lùkàn, a bá fẹ́ ṣe jọ́ méjì jọ́ mẹ́ta lójú ọ̀nà, àwa nìkan àṣà lè dájókòó nínú mọ́tò. Àríyàn kan tó yẹn gbé àjọ máa gbé sí, àjọ máa jù fúnra wa. Àwọn ta la fẹ́ yàn tájọ máa jù fúnra wa lásìkò tí a bá jọ ń lọ ni, tí òfin ní jẹ́ pé láàrin ìṣẹ́jú mélòó kan tá bẹ́ẹ̀ lòmíì ṣe yóò fi tiẹ̀ kó bá wa. Ó yẹ pé ká fura sí o. Ẹ̀rí ǹjẹ́ pé gbogbo ibikíbi tá a bá ti nídìí pé káwọn èèyàn bá wa ṣe, káwọn èèyàn bá wa, ká bá wa ṣọ̀rẹ́, ká bá wa sọ̀rọ̀, ká bá wa jíròrò, hadithi yìí la máa wò ní ó fi máa ṣe kí ni o, a fi máa ṣe ẹ̀ṣẹ̀ àwọn tí a fẹ́, àwọn ẹni tá a fẹ́ ń gbé kán bá wa ṣe, kó bá fi lè jẹ́ pé hadithi yìí ohun tó fẹ́ yóò bá lè fi wúlò fún wa ń gbèsè ayé wa, kò fi ní jẹ́ pé níkẹyìn ìgbà tí a bá yan ọ̀rẹ́ bùṣe, èyàn ó padà tara kí ni, èyàn ó padà tara ọ̀rẹ́ fi di olórí ibú. Ẹ̀rí ló fà tó yẹn gbé hadithi yìí nínú àǹfààní tí ń bẹ nínú rẹ̀, òun náà ni wípé ẹni tó bá jẹ́ ní ire tayàn lọ́rẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ wa tó jẹ́ ní ire, yóò ṣe wá láǹfààní, á rí oore lára rẹ̀, á rí àlùbáríkà lára rẹ̀, á jèrè látara rẹ̀, á ṣe oríire látara rẹ̀ nílé ayé. Bẹ́ẹ̀ náà ẹni tó bá jẹ́ aláburú, tó bá jẹ́ ní ibi, téèyàn bá lọ bá ṣọ̀rẹ́, yóò pàdánù lára rẹ̀, yóò ṣe orí ibú látara rẹ̀, yóò tara rẹ̀ fi dẹni tó ṣe kíni o, yóò padà wọnú iná tó bá di jẹ́bùdà kìyàmà. Ǹjẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú o láti lè jẹ́ pé kíni o, káwa náà wà nínú ẹni tó ṣe wípé ó bá fẹ́ yàn ọ̀rẹ́, ìlú hadithi yìí nígbà tó bá fẹ́ jókòó ń bì kan, ìlú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa pé má jókòó pẹ̀lú àwọn alábòsí èèyàn, kábàá lè fi wà nínú àwọn tó ṣe kíni o, wọ́n ṣoríire nílé ayé ń bí àti lálùkìyàmà. Eléyìí náà ni ohun tí a ṣàlàyé fúnra wa lákọ̀ọ́kọ́. Tá bá ti wá padà Lọ sinmi díẹ̀, tá bá padà wá níbi ètò wa kejì, a máa wá ṣàlàyé fúnra wa nípa àwọn nǹkan tó kù, àwọn àpèjúwe tó wà ní Al-Qur'an nípa àwọn ọ̀rẹ́ burúkú táwọn èèyàn ń yàn. Ẹ̀rí irú orí ibú wo la ọ̀rẹ́ burúkú máa ń kó bá ní á padà rí. Bó bá jẹ́ pé ọ̀rẹ́ burúkú ló yẹ pé ká máa bá tò, àbá ọ̀rẹ́ dáadáa, àwọn ẹni eré ló yẹ pé ká máa bá tò, àwa náà á padà rí nínú ètò wa kejì. Abẹ́ Ọlọ́run bá Allah kó má ṣàìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, nínú ètò wa tá à ń bá bọ̀, a ti ṣàlàyé fúnra wa wípé a gbọ́dọ̀ ṣọ́ra níbi pé ká máa yan àwọn ẹni bí àwọn èèyàn burúkú, ká máa yàn wọ́n lọ́rẹ̀ẹ́, a gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn àpèjúwe wa wà tó jẹ́ pé àwa náà máa rí, tó jẹ́ pé àwọn àpèjúwe tó ṣe kí ni o, tó jẹ́ pé kò sí ẹni tó ṣe pé ó gbọ́rú àwọn àpèjúwe yìí àyàfi ń gbé kó jìnnà sẹ́ni ibi kó sì súnmọ́ àwọn ẹni rere. Nínú àwọn àpèjúwe yìí, a rí i pé Ọlọ́run ọba sọ̀rọ̀ ajá kan fún wa nínú Suratul Kahf, tó jẹ́ pé ajá yìí jẹ́ ajá àwọn Ashabul Kahf, àwọn atán lọ sá pamọ́ sínú kòtò nígbà náà tọ́lọ́run ròyìn wọn fún wa nínú Suratul Kahf. A rí i pé ajá tó jẹ́ pé ẹranko ni tí ó wúlò, tá a lè mọ̀ ń gbẹ́ ohun tí ó wúlò ní àfẹ́ jẹ́, wọ́n ní ká má gbé sílé. Àmọ́ síbẹ̀ náà Ọlọ́run padà dárúkọ ẹnu Al-Qur'an nítorí àlùbáríkà àwọn ẹni eré tí ń bẹ pẹ̀lú wọn. Ẹ̀rí Ọlọ́run dárúkọ ẹ̀. Ọlọ́run gbà tó fẹ́ sọ̀rọ̀ àwọn Ashabul Kahf, tí ń sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ń bẹ ní àwọn ẹni eré tí wọ́n gbẹ́sìn wọn sá tán fi lọ sá pamọ́ sínú kòtò tí wọ́n gbé bẹ́ẹ̀ tán sùn níbẹ̀ fún nǹkan bíi 300 ọdún. Ọlọ́run ní wa kalbuhum basitun dhira'ayhi bil wasid. Ó ní ajá wọn òun náà sì dùbúlẹ̀, ó sì nasẹ̀ rẹ̀ báyìí. Subhanallah. Ǹjẹ́ pé tí ìbá ṣe ń pé ó ń bẹ pẹ̀lú àwọn ẹni ire ni, àwọn àfáà ní bí ìbá ṣe ń pé ajá ní ń bẹ pẹ̀lú àwọn ẹni ire ni, kí ló kan Ọlọ́run pé kó máa sọ̀rọ̀ ajá fún wa nínú àyè yìí? Ǹjẹ́ pé òun náà jẹ́ àlùbáríkà ń pé èmi náà ń bẹ pẹ̀lú àwọn ẹni ire lọ́lọ́run fi dárúkọ ẹnu Al-Qur'an. Jama, a rí i pé ká máa bá àwọn ẹni ire ṣe, orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, kọ́lọ́wọ́n ọba àlekè ọlá kí wọ́n má ṣe àìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìṣẹ̀lẹ̀ ńláńlá méjì ó ṣẹlẹ̀ lásìkò ànábìá Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ àpèjúwe ńlá fẹ́ni tó ṣe wípé ó fẹ́ yan ọ̀rẹ́, tó sì rí pé ọ̀rẹ́ èèyàn burúkú ni, tó sì dúró pé bí mo fẹ́, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, òun náà ni ó máa jẹ́ ọ̀rẹ́ mi, òun náà ni ó máa jẹ́ alábàáṣe mi, olùmọ̀ràn mi, olùfúnni nímọ̀ràn mi ni, ohun tó bá sọ fún mi náà ní í ṣe. Ọmọ ìyá mi, yóò kó bá ẹ lásán, yóò kó bá ẹ, nítorí pé alákòóbá kò ní kọ́ síwájú ń pa alákòóbá lòun, àmọ́ àwọn ìròyìn ń bẹ tá a fi mọ̀ pé léyìí alákòóràn ni, alákòóbá ni. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òjíṣẹ́ Ọlọ́run Anabiyu Muhammad sallallahu alayhi wa sallam Arákùnrin kan nínú àwọn ará Makka tí a mọ̀ sí Uqba ibn Mu'ayt, wọ́n ní kana yajlisu ma'a nabiyyi sallallahu alayhi wa sallam wala yu'dhihi. Ń gbé arákùnrin yìí, ó ń bẹ nínú àwọn ẹni tó ṣe pé wọ́n máa wá jókòó tí ànàbí máa ń jókòó láti gbọ́rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ìsáwà máa ń gbọ́rọ̀ ànábì Muhammad. Ṣe mà bẹ́ẹ̀ yẹn bá ń gbọ́rọ̀ ànábì Muhammad tó yẹ pé ń gbọ́, bí ó tẹ̀tí di mùsùlùmí lónìí, yóò padà di mùsùlùmí ńjọ́ kan náà ni, nítorí pé àwọn ọ̀rọ̀ tó ṣe pé tó bá dénú ọkàn yìí máa ń lapa lọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹni tó kù nínú àwọn òṣẹ́bọ tí Uqba yìí ń bẹ, ó jẹ́ ọ̀kan nínú wọn. Gbogbo ìgbà táwọn bá jókòó, inú pé ká máa ṣépè fánábì, ká máa sọ̀rọ̀ tí ó dá sánábì, àbí ká máa kó ìnira bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam lọ́nà kan àbí ọ̀nà míì. Wọ́n á ní arákùnrin yìí tí a mọ̀ sí Uqba yìí, ó ní ọ̀rẹ́ kan, àyò rẹ̀ ni, ọlọ́rọ̀ rẹ̀ ni. Wọ́n ní ẹni tó yẹ pé wọn ò jọ sọ méjì, ohun tí ọ̀rẹ́ yìí bá sọ òun náà lọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ yìí ní gbogbo ìgbà tí Uqba sábà máa ń jókòó pẹ̀lú anabi Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rẹ́ yìí ti rìnrìn àjò lọ ilẹ̀ Sham. Ó gbé ọ̀hún fún gbogbo àsìkò tó gbé ọ̀hún fún. Nígbà tó wá dé, ó wá rí i pé Uqba yìí tí ń jẹ́ Ibn Abi Mu'ayt, níkẹyìn ìgbà tó jókòó tí máa ń jókòó tí máa ń gbọ́rọ̀ ànábì, ó ti wá gba Islam. Ọ̀rẹ́ sì ni wọ́n. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ ọ̀rẹ́ ẹni tí ń jẹ́ ọ̀rẹ́ rẹ̀ yìí tó dé kò ní Sham, ó wá gbọ́ wípé ọ̀rẹ́ tòun o, ó ti dẹni tí ń jókòó tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní ti ń gbọ́rọ̀ rẹ̀, kódà kìí ṣe ń gbọ́rọ̀ rẹ̀ nìkan, ó ti gba Islam, òun náà ti di ọ̀kan náà àwọn mùsùlùmí. Nígbà tó wá gbọ́rọ̀ yìí, inú ẹ̀ bàjẹ́, ó bínú, ó faraya. Ó wá ní ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ tèmi ń gbọ́ ọ̀rọ̀ Muhammad títí ó tún wá dẹni tó ń jẹ́ pé ń tún gba Islam lọ́wọ́ Muhammad, ó wá ń ṣe ẹ̀sìn kan tó takò ẹ̀sìn àwọn baba ńlá wa, tó bá jẹ́ bẹ́ẹ̀ mi ní bá sọ̀rọ̀ mọ́. Arákùnrin yìí sì dúró lérí bẹ́ẹ̀. Ní ìgbà tí ìródọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ Nkuba, ẹ̀rí Nkuba ó ní kí ló ń fẹ́? Ọ̀rẹ́ tó dé kó lájọ wa ni, tó bá jẹ́ ń pé òun fẹ́ ń pé ká tún padà di ọ̀rẹ́, ọ̀rẹ́ yẹn ni pé báwọn yẹn ṣe ń kó ìnira bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ náà gbọ́dọ̀ kó ìnira bá, o gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti ṣe kíni o, láti kó ìnira bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Tọ́ fanafadha ma talaba minhu khaliluhu, ohun tọ́ rẹ̀ tọ́ lọ́dọ̀ rẹ̀, ó ní à tó bá jẹ́ ń pé ọ̀rẹ́ mi ló tọrọ rẹ irú eléyìí lọ́dọ̀ mi, nǹkú ní nǹkan kan tí mo lè ṣe ju ń gbé kí ṣe ohun tí ń fẹ́ lọ. Ó wá kó ìnira bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfààní fakanat aqibatuhu an qutila yawma badrin káfíra. Ẹ̀rí ẹni tó ti jẹ́ mùsùlùmí lánàá, ẹ̀san tọ́lọ́run wá san fún tó wá san fún ní pé níjọ́ tí ogun Badr fi ṣẹlẹ̀, ẹ̀rí ogun Badr níjọ́ tó fi ṣẹlẹ̀ tí wọ́n fi ń jagun Badr, nínú àwọn ẹni tí wọ́n pa níjọ́ náà lọ́hùn, Uqba ibnu Abi Mu'ayt òun náà jẹ́ ọ̀kan nínú wọn. Eléyìí àwọn àfáà ní ó jẹ́ ẹ̀san tí Ọlọ́run ọba san fún lérí kíni o, ọ̀rẹ́ rẹ̀ tó kóba tó tẹ̀lé. Ǹjẹ́ ń pé kíni o, ọ̀rẹ́ ló padà yọ kónú Islam. Káwa náà káwo lónìí o, àyìnmáyé èèyàn nínú mùsùlùmí tó jẹ́ pé ń kírun dáadáa, ń ṣẹ̀sìn dáadáa, àwẹ̀ súnà kan ò gbọ́dọ̀ gbábi kan, òun lẹ́ni àkọ́kọ́ tí ó ṣe é. Wọ́n bá ní náfìlà kan bẹ, òun ni ó sáré yàn án. Àmọ́ kí ló padà fà á tó di ẹni tó ṣe pé ń lọ pàtẹ́wọ́? Ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ ló sì ń Débi pé ìwọ náà gan lára o, aṣọ funfun ni kò máa wọ̀, àmọ́ wọ́n máa wọ̀ bàtà mọ́. Ta ló sìn débẹ̀? Ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ ló sìn lónìí náà. Ìsìláàmù ò kọ́ tán bá tẹ̀ ń ṣọdún òòṣà, àwa náà lè lọ bẹ̀ ká lọ wò ó. Ibẹ̀ ló lọ lórí pé ah, báwo leléyìí ṣe lè da tó, èmi náà gan lára ń bẹ̀ sí gbéégún. Wọ́n bẹ̀ sí gbéégún. Òun tó ti ń ka Al-Qur'ani tẹ́lẹ̀, wọ́n wà ní eégún ka Suratul Fatiha, eégún ka Suratul Fatiha báwo? Ṣẹ̀rí pé ọ̀rẹ́ ló sìn ín débi aburú, ló fi dẹni ibi, ló fi delérí burúkú, ló fi di pé láti ilé ayé o, tí ò bá túbá, àwa ti mọ̀ pé kí ni o, ọ̀rọ̀ rẹ̀ inú náà ni ó padà já sí lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba àlekè ọlá kó má ṣe àṣà ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣe wá lọ́mọ aná jàmá. Ọlọ́run wa sọ àyà kalẹ̀ nítorí Uqba. Ẹ̀rí Ọlọ́run ní wa yawma ya'addu adh-dhalimu ala yadayhi yaqulu ya laytani ittakhadhtu ma'a ar-rasuli sabila. Ọlọ́run ní tọ́ tó bá dijọ́ kan tí ń jẹ́jọ́ gbẹdẹ̀ kìyàmà, Ọlọ́run ní ya'addu adh-dhalimu ala yadayhi, ẹni tí ń jẹ́ kèfèrí yóò padà jẹ ká ìka kíni, yóò jẹ ká àbámà. Kíni ìka àbámà tí ó jẹ? A mi ń bá ti mà kí má ní ẹnìkan lọ́rẹ̀ẹ́, kí má yẹn ẹnìkan ní ààyò lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rẹ́ mi ló kó mi sínú wàhálà o. Ọ̀rẹ́ mi ló sẹni tó ló sọ mí dẹni tó yẹn pé níkẹyìn ìgbà tí mo ṣiṣẹ́ oríire tí mo di mùsùlùmí, ọ̀rẹ́ mi ló yọ mí kó nínú ẹ̀sìn. Ẹ̀rí ya laytani lam attakhidh fulanan khalila. Aa, ìmbá ti mà kí má mú lágbájá, kí má mú lọ́rẹ̀ẹ́, yóò padà kábàámà. Ọlọ́run ní tó bá dijọ́ ìdàlẹ̀ kìyàmà, alábòsí tọ́lọ́run sọ ń bí ń pé yóò jẹ́ kábàámà, òun náà ni Uqba ọmọ bàbá Mu'ayt. Àwọn afọwà ní al-ibratu ẹ̀rí bí umumi, wọ́n ní ihun tí a kà kún nínú àyà yìí, irú àyà yìí, àwọn afá máa ní ohun tí a fẹ́ kà kún bẹ̀ ẹ̀rí, òun náà ní kíni o, òun náà ní wípé àyà yìí ó tọ́ka sí gbogbo ẹni tó ṣe kíni o, gbogbo ẹni tó bá ṣe irú ohun tí Uqba ṣe yìí, àyà yìí gbogbo wọn ní bá wí, la bi khususi sábàb. Ǹjẹ́ pé àní wọn pé ẹ sábàbí tó fi wá ṣe bí nítorí Uqba ló fi wá, Uqba nìkan láàlò fún wọn ní rárá o, gbogbo ẹni tó bá ti ṣe bí Uqba, òun náà ti wọnú ìdájọ́ yìí. Tó bá dijọ́ ìgbìdàlẹ̀ kìyàmọ̀, yóò jẹ kábàámọ̀ ní jàmáà. Ṣàfẹ́jẹ̀ kábàámọ̀ ni àbí afẹ́ ṣoríire níwájú Ọlọ́run? Ká gbìyànjú ká wà nínú ẹni tí yóò ṣoríire o. Ọ̀kan nìyẹn. Ẹ̀rí eléyìí yóò wà nínú, yóò jẹ́ àyà yìí jẹ́ àyà tó ṣe pé Ọlọ́run bá sọ̀kalẹ̀ nítorí Uqba, àmọ́ gbogbo ẹni tó ṣe pé ọ̀rẹ́ rẹ̀ ló ṣe sábàbí tó fi kó nínú ẹ̀sìn, òun náà mọ̀ wọ abẹ́ rẹ̀, òun náà mọ̀ wọ abẹ́ rẹ̀. Jẹ́bi ká gbìyànjú o. Àwọn ẹni tá bá fẹ́ yàn lọ́rẹ̀, tá bá fẹ́ yàn lálábàárìn, tá fẹ́ yàn lálábàásọ, àwọn kíṣe tá fẹ́ máa lọ, àwọn ibi tá ti fẹ́ máa lọ nájú, kó má jẹ́ àárín àwọn ẹni bí, kó jẹ́ àárín àwọn ẹni re, kó ba lè jẹ́ pé àwa náà bẹ́ẹ̀ ni rí òtẹ̀ sọ̀rọ̀ tó bá ń ṣèṣe, àwa náà máa kọ́ṣe rẹ̀. Bí òtẹ̀ sọ̀rọ̀, bí òtẹ̀ ṣèṣe, jíjókòó rẹ̀ lásán, ká máa wora báyìí, ká máa wora wa báyìí, oore ni ó padà bí fún wa jàmáà. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ nìyẹn tó ṣẹlẹ̀ tí ń tọ́ka sí pé ọmọ ìyá mi ò gbọ́dọ̀ ṣọ́ra o, má bá ẹni ibi rìn, má bá mutí rìn, má bá olóòṣà rìn, má bá ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ oníbídíà tí ó wà sọ ẹnu títí débi pé wọ́n náà wá rí pé a náà nǹkan kan ò burú nú pé ká máa tẹ́ aṣọ, aṣọ kí là ń tẹ́, ta ló bẹ̀ wá láṣọ tẹ́ jàmá? Ń pẹ́ náà àná ọ̀rẹ́ mi ni, àwọn tá ti ń ṣe láti gba ìgbà wọn nìyẹn, don kẹ̀kẹ́ mi náà bẹ̀ sí ṣe. À Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣe rí ibú o jàmá. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan gbajúmọ̀ láàrin òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam pẹ̀lú bàbá, pẹ̀lú ẹni tí a mọ̀ sí ẹ̀gbọ́n àbí àbúrò bàbá rẹ̀ tí a mọ̀ sí Abu Talib.
Ìṣẹ̀lẹ̀ yìí, Alimami Bukhari wọ́n gbà wá fún wa ń bẹnu tíra wọn, tó jẹ́ pé abatún lọ wọnú tíra Imam Muslim Abba ń bẹ̀, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ròyìn rẹ̀ fún wa níbẹ̀. Wọ́n ní nígbà tí ọlọ́jọ́ dé, tí ikú àti kú Abu Talib tásìkú àti kú rẹ̀ tó, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó lọ bá nígbà tí ń ṣàárẹ̀ lọ́wọ́. Nígbà tánábì ó wọlé tọ̀ ọ́, àwọn méjì kan bẹ lọ́dọ̀ rẹ̀, Abdullahi ibn Abi Umayya àti Abu Jahal, tí àwọn méjì jẹ́ ọ̀tá Ọlọ́run. Àwọn eléyìí ni wọ́n ń bẹ lọ́dọ̀ Abu Talib níjọ́ náà lọ́hùn. Àwọn lọ̀rẹ́ rẹ̀, àwọn alábàṣe rẹ̀, àwọn alábàṣọ rẹ̀, ohun tán bá wí náà lọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, ohun tẹ́lòmíì bá wí kì í ṣọ̀rọ̀. Faqal, òjíṣẹ́ Ọlọ́run wá ń sọ fún àbúrò bàbá rẹ̀ àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀ wípé ya am, ìrẹ́ ọ̀nkú mi, kul la ilaha illallah kalimatan uhajju laka biha indallah. Tọ́ sọ la ilaha illallah, sọ wípé kò sí ọba kan tó tọ́ ń gbé ká máa jọ́sìn fún yàtọ̀ sí Allah. Ìwọ sọ bẹ́ẹ̀, ìwọ bá ti sọ bẹ́ẹ̀, èyí tó kù fílẹ̀ fún mi. Gbólóhùn yìí náà ní ń fi ṣe kí ni o, ní ń fi ṣìpẹ̀rẹ̀, ní ń fi ṣe ẹ̀rí, tí ń fi ṣìpẹ̀rẹ̀ tó bá di jọ́ gbìdàlì kìyàmà lọ́dọ̀ Ọlọ́run ọba. Àdábì sọ báyìí fún. Àmọ́ àwọn alákòóbá, àwọn alákòóràn, àwọn ẹni títí wọ́n ti jóná, tó ṣe wípé wọ́n ń wá ẹni tí wọ́n kó ná mọ́ tiẹ̀ náà títí ẹ̀ náà ó fi jóná. Ẹgbọ́n ohun tí wọ́n sọ fún. Wọ́n sọ fún wípé atarghabu an millati Abdul Muttalib. Ah, ṣó fi ìlànà àwọn baba ńlá wa, bàbá rẹ̀ tí ń jẹ́ Abdul Muttalib, ṣó fi ìlànà rẹ̀ lẹ̀ ni? Ìlànà abọ́gibọ̀ ọ̀pẹ̀, ìlànà ká máa gbéégún, ìlànà ká máa ní nǹkan kan jẹ́ orò, ṣó fi ilẹ̀ ni? Ẹgbọ́n ohun tí báwo ní jẹ́ àwọn méjèèjì tí wọ́n ń sọ fún Abu Talib, tó sì jẹ́ pé Abu Talib lérí ipò tó wà yẹn, tó fẹ́ kú yẹn, tó bá lè sọ la ilaha illallah, pẹ̀lú pé kò forí kanlẹ̀, pẹ̀lú pé kò gba àwẹ̀, pẹ̀lú pé kò ṣe hajj, pẹ̀lú pé kò yan zaka, pẹ̀lú pé kò ṣe nǹkan kan nínú àwọn ọ̀ràn yẹn ẹ̀sìn, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣetán láti ṣìpẹ̀ rẹ̀ níwájú Ọlọ́run sallallahu alayhi wa sallam. Àmọ́ wọn kó bá wọn sọ fún wípé má fi ẹ̀sìn àwọn baba ńlá rẹ̀, má fẹ̀sìn wọn lẹ̀ o, má fẹ̀sìn wọn lẹ̀ o, má fẹ̀sìn ó fẹ̀sìn wọn lẹ̀ ni, má fẹ̀sìn wọn lẹ̀. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ fáwọn náà lónìí pé ẹ agbétilétà wọ́n ní ẹ wọ́n fẹ̀sìn wọn lẹ̀, wọ́n á lọ gbẹ̀sìn kan tá gbé wá láti ìlú kan, ń gbé wọ́n gbé ẹ̀sìn kan wá láti ìlú kan, pé ẹ wọ́n gbé ẹ̀sìn kan wá láti ìlú kan, ń gbé àwọn kan ni wọ́n gbé wá. Subhanallah. Tó jẹ́ ń pé Ọlọ́run ọba sọ fún wa ń pé ànábì yìí tóun fi ránṣẹ́, ànábì tóun fi ránṣẹ́ o, òun fi ránṣẹ́ fún gbogbo àgbáyé ni, kò bá jẹ́ dúdú, kò bá jẹ́ funfun, kò bá jẹ́ Yorùbá, kò bá jẹ́ ìtí ṣe Yorùbá, kò bá jẹ́ Lárúbáwá, kò bá má jẹ́ ìtí ṣe Lárúbáwá. Tọ́ wọ́n sọ fún pé tọ́ ṣó fẹ̀sìn àwọn bàbá ńlá rẹ̀ tí ń jẹ́ Abdul Muttalib, ṣó fẹ̀sìn rẹ̀ lẹ́ni? Bàbá yìí kò fèsì. Ànábì tún sọ fún yìí pé ìrẹ́ bàbá mi, kul la ilaha illallah, sọ la ilaha illallah, sọ wípé kò sí Ọlọ́run ọba kan tó tọ́ ń gbé ká máa jọ́sìn fún lẹ́yìn Allah. Nígbà tánábì tún sọ báyìí, àwọn yìí alákòóràn alákòóbá wọ́n tún tún gbólóhùn wọn sọ pé ṣó fi ẹ̀sìn Abdul Muttalib, ṣó kọ̀yìn sí ẹ̀sìn àwọn baba ńlá wa ni? Má kọ̀yìn sí ẹ̀sìn àwọn baba ńlá wa, èrè Abu Talib. Wọ́n ní ìwà ń sọ bá ànábì tún sọ, àwọn náà tún tán sọ, wọ́n tún sọ. Bá ànábì bá sọ, àwọn náà ń sọ, títí débi wípé gbólóhùn kẹyìn tí bàbá yìí ti ń jẹ́ Abu Talib tí ó máa wá wí níwájú òjíṣẹ́ Ọlọ́run ní pé kí ni o, ala millati Abdul Muttalib, wípé a ìní fẹ̀sìn àwọn baba ńlá mi lẹ̀ o, mò ń bẹ lérí ẹ̀sìn Abdul Muttalib, mò ń bẹ lérí ẹ̀ digbọ́n mi ní fílẹ̀. Lẹ́ẹ̀kan náà Ọlọ́run wá sọ àyà kalẹ̀.
Ọlọ́run ní ma kana lin-nabiyyi walladhina amanu an yastaghfiru lil mushrikin. Ọlọ́run ní tọ́, ó ti ṣẹlẹ̀ o, àmọ́ kò tọ́ fún ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò tọ́ fún Nábì, bẹ́ẹ̀ náà ni kò tọ́ fún àwọn ẹni tí wọ́n ní ó jẹ́ olùgbàgbọ́ òdodo kí wọ́n jẹ́ pé wọ́n máa wá tọrọ àforíjì fẹ́ni tó kú lérí ẹbọ. Ń pé àwọn baba ńlá wa ń tán ṣe, òòṣà tí wọ́n ń sìn òòṣà Odùduwà ni, òòṣà tí wọ́n ń sìn òòṣà eégún ni, lágboolé tiwa orò la máa ń ṣe, lágboolé tiwa Ògún la máa ń ṣe, ń pé a sì ní fílẹ̀ ẹni tó bá kú lérí bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún pé kò tọ́ pé kánábì, Ọlọ́run sọ fún pé kò tọ́ kánábì tọrọ àforíjì fún, bẹ́ẹ̀ náà ni kò tọ́ fún olùgbàgbọ́ òdodo kan, a sọ ẹni tí ì ṣe olùgbàgbọ́ òdodo, kò tọ́ fún olùgbàgbọ́ òdodo kan kó wá tọrọ àforíjì fáwọn ẹni bẹ́ẹ̀ pé Ọlọ́run bá àforíjì àwọn bàbá wa Ṣàngóbùnmí, àwọn bàbá wa Àjànà, kọ́lọ́n kó bá ṣàforíjì fún wọn. Àjànà báwo? Rárá, kò sí ohun tó jọ. Ẹ̀rí Ọlọ́run ní walau kanu uli kurba min ba'di ma tabayyana lahum annahum min ashabil jahim. Ọlọ́run ní níkẹyìn ìgbà tí ó bá ti dá wọn lójú táwọn ènìyàn kú sérí ẹbọ, tán kú sérí pé Ògún ni wọ́n ń ṣe, òòṣà ni wọ́n ń sìn, eégún ni wọ́n ń gbé, Ọya ni wọ́n ń sìn lágboolé, àwọn ni wọ́n gbé àsíá rẹ̀ dání, tán bá kú lérí bẹ́ẹ̀, kárí àwọn àfáà kankan ni à ń ka Kùránì fún ọkọ́ lọ́nba àforíjì wọn. Ọlọ́run kò má ṣe ìṣàforíjì fún wa o. Nínú àwọn àyà tó sọ̀kalẹ̀ fanabi Muhammad sallallahu alaihi wasallam níkẹyìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun ni àyà tí ń bẹ ní Suratul Qasas tó jẹ́ pé Ọlọ́run sọ fanabi pé innaka la tahdi man ahbabt, wíkẹ́ yẹrẹ Muhammad, ó lè fún, ó lè fi ìlà, ó lè ṣe kí ni o, ó lè fi ẹni tó ṣe pé ó bá fẹ́, ó lè fi mọ̀nà kó wá sọ ọ́ di mùsùlùmí. Ìwọ ó kàn lè ṣàlàyé lásán ni ìlànà tiẹ̀, ìmọ̀nà tó lè ṣe kí ni o, ọ̀nà tó lè tọ́ sí ni ọ̀nà pé kó ṣàlàyé fún pé eléyìí ló da, eléyìí ni ò da, béèyàn bá ṣe eléyìí yóò wọná, béèyàn bá ṣe eléyìí yóò wọ àlìjánà. Àmọ́ pé kó wá fa ọwọ́ rẹ̀ títí kó wá gbé wọnú Islam, ò lágbára rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Ọlọ́run wa ní wallahu a'lamu bil muhtadin, àwọn ẹni tí wọ́n mọ̀nà tí wọ́n lo ìlànà náà, Ọlọ́run nìkan ló mọ̀ wọ́n. Eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá kan tó tún padà ṣẹlẹ̀ tí ó máa pe mùsùlùmí àti mùsùlùmá, tí ó máa pè wá sákìyèsí pé ẹ ṣọ́ra, ẹ fura, ẹ tají, ẹ má bá àwọn ẹni bí tò, ẹ má bá àwọn ẹni bí jókòó, ẹ má bá àwọn ẹni bí rìn, ẹ má rìn síbi tán ti ń ṣe rí ibú, kẹ́yìn náà má délé rí ibú jàmá. A rí i pé tá a bá wo àwọn àsìkò yìí nílẹ̀ wa ilẹ̀ Benin, nílẹ̀ wa ilẹ̀ Nàìjíríà àtàwọn ilẹ̀ Yorùbá, a rí i pé àwọn kan máa wọ́ káàkiri, wọ́n pera wọn léegun, wọ́n wá lọ péjọ síbi kan, á tún wá débẹ̀, á tún wá rí àwọn Muhammad táwọn náà tún sọ pé àwọn náà ń lọ wòran. Ìwọ abáwo kí làwọn lọ wò? Ẹ́ aago òrùn olù wọn ò ní lọ kírun, wọn wà ní àwọn ń lọ wòran eégún, àwọn ń lọ wòran kinní kan. Subhanallah, Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀rí tó bá dijọ́ gbéra kìyàmà, ẹni tó jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́, wọ́n máa sọ fún ara wọn tó bá dijọ́ gbéra kìyàmà, wọ́n máa sọ fúnra wọn pé ya layta bayni wa baynaka bu'dal mashriqayni fa bi'sal qarin. Àwọn ìtàn jẹ́ ọ̀rẹ́ nìyẹn o nílé ayé, nínú tó máa sọ fúnra wọn ní pé ya layta bayni wa baynaka bu'dul mashriqayn, wípé a mo kábàámọ̀ o, kò bá lọ jẹ́ wípé ní ìgbà tá ń bẹ láyé, ẹ̀rí àlàfo tí ń bẹ láàrin èmi àti ìwọ eléri burúkú yìí, ìwọ eléri burúkú tó sọ mínú yìí báyìí, àlàfo tí ń bẹ láàrin èmi àti ẹni ayé, kò bá lọ jẹ́ pé àlàfo tí ń bẹ láàrin sánmà, àlàfo tí ń bẹ láàrin ìbùyọ oòrùn àti ìbùyọ oòrùn ni. Wá jẹ́ ọ̀rẹ́ mi, wá kó bá mi, ṣé bí ìwọ ló fà á tí mo fi wọnú náà lónìí? Wọ́n máa sọ bẹ́ẹ̀ fúnra wọn. Ọlọ́run má jẹ́ á wà nínú wọn. Ọ̀dà àpèrè wa ṣàkíyèsí o wípé ká gbìyànjú ká jìnnà Sáwọn àyè tí ò da, ká gbìyànjú ká jìnnà sí àwọn ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ ní ibi, àwọn tó jẹ́ pé ìwà burúkú ní ń bẹ lọ́wọ́ wọn, àwọn tó jẹ́ pé ìrìn burúkú ni wọ́n rìn, ká gbìyànjú ká jìnnà sí wọn. Bẹ́ẹ̀ náà ká gbìyànjú ká bá wọn ẹni retò, ká bá wọn ẹni retò. Ibi ìmọ̀ bá wọn ẹni retò a ṣe sábàbí a dolóríire nílé ayé, a sì dolóríire níjọ́ gbọdọ̀ kìyàmà. Abẹ́ Ọlọ́run ọba wa Allah kó má ṣàìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́kọ́ a máa ṣe gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wa tí a ti rìn tí erí fi ń mì lọ́rùn wa. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ṣàforíjì fẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn alábàáṣe wa, kọ́lọ̀ kó bá sọ wọ́n dẹni ire. Àwọn ẹni tó ti jẹ́ ní ire nínú wọn, kọ́lọ̀ kó má sọ wọ́n di eléré ibú, kó jẹ́ kí gbogbo wa ká ṣoríire nílé ayé, ká ṣoríire tó bá di jẹ́ kìyàmà. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fún iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ̀ yìí. Ọlọ́run ọba aleke ọlá má jẹ́ kí iléeṣẹ́ náà jóná o. Ìlọsíwájú, ìlọsíwájú, kọ́lọ̀ ọba àlekè ọlá kó máa ṣe fún iléeṣẹ́ náà, kọ́lọ̀ wá jẹ́ kí ẹ̀mí iléeṣẹ́ náà kó gùn ju ẹ̀mí àwa tí à ń bẹ̀ ń bẹ̀ lónìí lọ. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kàṣọ ọba náà. Àwọn ìtọ́lọ́run fi ṣe sábàbí oríire báyìí sínú àwùjọ àwa Yorùbá, Ọlọ́run kó má pa ní ọlá mọ́ o. Ìlọsíwájú, ìlọsíwájú, oríire lọ́tún lọ́sì, kọ́lọ̀ ọba àlekè ọlá kó má ṣe bá wọn ṣe fáwọn náà. Ọlá títóbi rẹ̀, ọlá jẹ́ kàṣọ rẹ̀. Aṣàdúrà fún gbogbo wọn tá aṣàdúrà fún lẹ́ẹ̀kan, àwọn dòkítọ́rù wa, Dòkítọ́rù Abdulrahim Shitu Thani, àwọn àfa wa tó ṣe pé ogun wọn náà ń wá iléeṣẹ́ yìí láti wá dá wa lẹ́kọ̀ọ́. Ọlọ́ọ̀bá àlekè ọlá kó má ṣàdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ̀ má ní wá lára, kọ́lọ̀ kó má dà wá láàmú, kọ́lọ̀ kó má fìtínà ẹnì kọ̀ọ̀kan wa. Aṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, kọ́lọ̀ ọba àlekè ọlá kó má ṣàbà dúró tì wọ́n. Ìlọsíwájú nínú ọ̀rọ̀ gbésí ayé, ìlọsíwájú nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ọlọ́ọ̀ kó má ṣàbà ṣe fáwọn náà. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣe ọba náà. Èyí tá a gbọ́ yìí, ọlọ́mọṣẹ́ jẹ́ ó wúlò fún wa o, jẹ́ ó wúlò fún wa nílé ayé, jẹ́ ó wúlò fún wa níjọ́ tá a bá fẹ́ kú, jẹ́ ó wúlò fún wa nínú sàárè wa, jẹ́ ó wá wúlò fún wa níjọ́ gbọdọ̀ kìyàmà. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣe ọba náà, tá a fi máa pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله،